TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàárọ̀ ní gbogbo ibi tẹ́ ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Ẹ dẹ̀ kú dédé àkókò yìí, ẹ kú dédé àsìkò tó bá àsìkò yìí mu níbi gbogbo tẹ́ ẹ bá wà. Ẹnu mi àgbo, ẹ mọ̀ pé gbogbo ibi kí gbogbo ibi náà ti ń wò wá níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àwọn kan wò wá, ẹsẹ̀ mọ̀jẹ̀ dárúkọ tó rọ́pọ̀ lọ jáàntì rẹ̀rẹ̀. Àmọ́ ẹ kú dédé àkókò tó bá ti bá àkókò yìí. Bó bá jẹ́ àárọ̀ lẹ́wà, ẹ káàárọ̀ o. Bó bá jẹ́ ọ̀sán lẹ́wà, ẹ káàsán. Bó bá jẹ́ ìyálẹ̀ta ni, ẹ kú ìyálẹ̀ta. Bó bá sì jẹ́ alẹ́ ni, ẹ káalẹ́. Bó bá wá jòrú náà ní tó ẹ ṣàkó dédé àkókò tó bá ti bá àkókò yìí gbogbo ìtẹ́. Àmọ́ lọ́dọ̀ tí a hàn yín, ẹ káàárọ̀ náà ni. Ẹ káàbọ̀ sórí ètò yẹn, Ojúmọ́ Aláyọ̀, níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ àlàáfíà. Àjíire bí ẹ mọ̀ pé mi a máa ní pé báwa bá ti jíire báyìí, ẹ gbọ́ kí ló tún kù? Àbòṣe ti bùṣe. Àwọn oníkẹ́lòmíì ló mọ́ jíire o. Ẹ̀hẹ́n, ẹ̀wọ́n ní tí mo wí ò dá o. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí i. Orúkọ mi ò yí padà, Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tèmi jẹ́. Ẹ má wàá gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ṣẹ́rí subscribe tẹ̀ ń wò yẹn, ẹ̀yẹn tẹ̀ ẹ́, ẹ wàá rí aago rán létí lẹ́gbẹ̀ẹ́, ẹ̀yin náà tún tẹ̀yùn. Bẹ́ẹ̀ bá ti wá tẹ méjèèjì pọ̀, yóò lè máa rán yín létí ní gbogbo ìgbà táwọn ètò wa tó bá ti ń jáde, tó bá ti ń drop báyìí. Ẹ̀yin lẹ́ẹ̀kọ̀ọ̀kan mọ̀, ẹ mọ̀ ní ìjà yín sí òkú dàbí ẹni pé ẹlòmíì ó ṣàjùyìn rí. Bákan náà, ẹ lè bá wa dọ̀rẹ́ẹ́ lójú òpó Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ṣé Instagram lẹ́yìn wà ní ọ̀gbọ́dà ẹja àtijọ́ dọ̀rẹ́ ní Instagram, ẹ má wọrí, ẹ má fọ́, gbàgede ìmọ̀_22. Àǹfààní tó wà fún yín o láti wá polówó ọjà yín níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ṣe rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ rí tó rọra ń kọjá lójú amóhùnmáwòrán yẹn, ẹ̀yin ẹ ṣáà ti grab ìkọ̀wé yín, ẹ mú ẹ̀kọ́ kẹ wá pé gbogbo bẹ́ẹ̀ tì ní bẹ́ẹ̀ ti ṣe gbogbo ẹ̀ náà máa jà yín tán bí ẹ bá wa dòwò pọ̀, ẹ máa wá rí i pé rere báyìí lólúwa. Ẹ wò wàràwàrà báyìí lájà máa búgba yín jẹ, wọ́n á máa bù fà, wọ́n á máa bú mu gan. Ó dé tí wọ́n pé lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ibẹ̀ láti máa fún yín láwọn ìròyìn wa tó bọ́ta lóòrọ̀ òní. Bẹ́ẹ̀ ni lálejò máa wọ lẹ́yìn ìgbà tí wọ́n ti wá kúrò lábala àkọ́kọ́ tó jẹ́ ibi tí màá ti máa ka àwọn ìròyìn yẹn sétí gbọ́ yín. Á wà bọ́ sí abala ẹlẹ́ẹ̀kejì níbi tá a ti máa mú ọ̀kan méjì nínú ẹ̀ tá a kọ̀jọ́ máa fi jọ̀rọ̀ sọ̀rọ̀ jómi tó rọ̀rọ̀ láàrin ara wa pé nǹkan tí báyìí ó ń lọ, ó ń ṣẹlẹ̀ káàkiri tó sì yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ṣe jàre tẹ̀tẹ̀ sí wa. Ó dáa, ẹ jẹ́ kí wọ́n kàn lu abami ètò kí n máa fún yín láwọn ìròyìn náà lónìsàn. Ìròyìn àkọ́kọ́ tèmi kọ́kọ́ fẹ́ wò lápá bíi, ẹ̀yin náà mọ gbogbo ọ̀rọ̀ tó ń lọ káàkiri lórí ti EndSARS yìí náà nìyẹn, ti ìfẹ̀hónúhàn ti EndSARS tó wáyé. Ìkẹ̀bẹ̀ náà ni ẹnìkan ti sọ̀rọ̀, ìyẹn lọ mẹ́fọ̀. Ó ní ẹ wò ó, ǹjẹ́ ẹ jẹ́ mọ ìdí ọ̀wọ́n pàtàkì gan tí ìjọba Buhari ṣe ń kọ àbájáde táwọn ìgbìmọ̀ gbé kalẹ̀, ìyẹn èsì ìwádìí wọn? Ṣe mọ ìdí tí wọ́n fi ń kọ́? Ẹ̀yin ọmọ àbí ó lè jẹ́ kí n kà fún yín kẹ́ gbọ́.
Dókítà Lọ́mẹ́fọ̀ tó jẹ́ adarí àjọ kan tó jẹ́ ti ẹ̀yà Ìgbò, ìyẹn Igbo Leadership Development Foundation School, ni ó ti sọ̀rọ̀ nípa ìdí pàtàkì tí ìjọba àpapọ̀ fi dúró lórí wípé àwọn ò mà ní gbọ́, àwọn ò dẹ̀ ní gba gbogbo àbájáde àti gbogbo èsì, gbogbo ìwádìí eléyìí tí àwọn ìgbìmọ̀ tí ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ láti tanná wádìí ìpani nípakúpa tó ṣẹlẹ̀ ní tóògèètì Lẹ́kì. Lai Mohammed tó jẹ́ alákòóso fọ́rọ̀ ìròyìn àti àṣà, òun náà mọ̀ ti sọ̀rọ̀. Ó sọ̀rọ̀, ó sì dúró lórí ọ̀rọ̀ rẹ̀ ní àná ọjọ́ Ìṣẹ́gun tó ẹ wò ó, àníṣe títí di àkókò tẹ̀mí ń bá yín sọ̀rọ̀ yìí o, kò sí ẹnikẹ́ni tí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà pa ní tóògèètì Lẹ́kì o. Ẹ wò ó, kódà ìgbà tí wọ́n láwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun, ìgbà tí wọ́n ní wọ́n dáná bọ́ bolẹ̀, kò sẹ́nì kankan tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rí o. Ṣẹ̀rántí ìfẹ̀hónúhàn tó ṣẹlẹ̀ ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún tó kọjá ní tóògèètì Lẹ́kì, níbi tó ti ń pariwo pé kátọwọ́ ìbàjẹ́ àwọn ọlọ́pàá káàtì ìbọ̀lẹ̀ lẹ́yìn tó wá fa ìpa nípakúpa. Bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ìròyìn àti àṣà ó dúró, ó ní àníṣe kò sí ẹnikẹ́ni tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn. Eléyìí náà ló jẹyọ lẹ́yìn ìgbà tí ìgbìmọ̀ ìwádìí eléyìí tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ láti ṣíṣọ lójú ọ̀rọ̀ ọ̀hún àti lójú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní tóògèètì Lẹ́kì àtàwọn ọ̀rọ̀ míì tó jẹ mọ́ ọ̀rọ̀ àwọn ọmọ ológun, ọ̀rọ̀ àwọn ọlọ́pàá àtàwọn ẹ̀ṣọ́ aláàbò. Ẹnìkan tó wá jẹ́ ọ̀gágun, ìyẹn ọ̀gágun Táíwò, òun ló sọ̀rọ̀ yìí tó yìí sọ fún tó sọ wípé àwọn ìgbìmọ̀ ọ̀hún náà ni wọ́n ti sọ̀rọ̀ wípé àṣẹ ọ̀hún ló wá látọwọ́ ẹni tó jẹ́ olórí àwọn ọmọ ológun tẹ́lẹ̀ rí, ìyẹn ọ̀gágun Tukur Buratai, lẹ́yìn tó wá di wípé ó ní òun náà gba àṣẹ láti ọ̀dọ̀ aláṣẹ wa Muhammadu Buhari. Bákan náà ni ọ̀gbẹ́ni Lọ́mẹ́fọ̀ tó sọ ní fún àwọn akọ̀ròyìn jọ ti ìkànnì Daily Post wípé ìjọba ò ní nǹkan míì tó fẹ́ ṣe, wò wọn ò ní choice ju wípé kí wọ́n kọ̀ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ń parẹ̀. Ó ní gbogbo nǹkan tí wọ́n lè sọ náà kò jù bẹ́ẹ̀ lọ. Bákan náà ló jẹ́ wípé bí ìjọba àpapọ̀ ṣe kọ èsì tí ìgbìmọ̀ gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ tí EndSARS, wọ́n ní kò jọ àwọn lójú o. Wọ́n ní bọ́tà láti kọ́ ṣe ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ náà ni ó sì mú ni ó sì máa rí wọ́n. Ẹ wò ó, àtayébáyé náà láti bá tẹ́lẹ̀. Àwọn aníṣẹ́rí Lai Muhammed ló ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún bíi iná alẹ́ lásán tí ò ní nǹkan kan tí ó rí. Wọ́n ní kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ léyìí tó wá ní wípé kò sí nǹkan tí ìjọba àpapọ̀ fẹ́ ṣe, wípé kò sí ìpa nípakúpa tó wáyé ní tóògèètì Lẹ́kì. Bákan náà ló tún wá sọ̀rọ̀ ló ní ẹ wo ọ̀rọ̀ yìí, ó wá túmọ̀ sí wípé ìjọba àpapọ̀ wọn ò sí lẹ́yìn òótọ́, níṣe ni wọ́n kàn ń gọ báyìí sẹ́yìn ìka kan, wọn ò wá òótọ́ lù ú. Wá ní bẹ́ẹ̀ ò bá gbàgbé, ẹ ó rántí wípé wọ́n ní bẹ́ẹ̀ ò bá gbàgbé, ẹ rántí wípé Lai Muhammed yìí, òun náà ló ti kọ́kọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ní kò sí ẹnì kankan tó gbẹ̀mí mì nígbà tí ìṣẹ̀lẹ̀ ti tóògèètì Lẹ́kì nígbà tó ṣẹlẹ̀. Àmọ́ lẹ́yìn ìgbà tó wá di pé àwọn ìgbìmọ̀ bẹ̀rẹ̀ sí ní ìjòkó wọn ló wá ní ẹ ó dàbí ẹni wípé ọ̀tá tó jẹ́ rọ́bà òun ni wọ́n lò. Ó ní bẹ́ẹ̀ náà ni wọ́n sọ wípé gbogbo àwọn sójà tẹ́lẹ̀ rí òun gan, èmi ò rò wípé ó rí bẹ́ẹ̀ lóòótọ́ o, àti pé ohun gbogbo tá a gbọ́ ni wípé ìfẹ̀hónúhàn yìí aláṣẹ Muhammadu Buhari rò wípé wọ́n fẹ́ fi rò òun lóyè ni, bẹ́ẹ̀ sì rèé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn náà ní Lai Muhammed wá ní wípé gbogbo ọ̀tá tẹ́lẹ̀ rí rọ́bà bullet lásán ni. Fún ìdí eléyìí, kò sí nǹkan kan tó jẹ́ ìpani nípakúpa ní tóògèètì Lẹ́kì, gẹ́gẹ́ bí àbájáde eléyìí tí àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Èkó lórí wípé kí wọ́n wádìí ohun tó ṣẹlẹ̀ ní tóògèètì Lẹ́kì. Ẹ láǹfààní láti gba balance ìròyìn yìí lójú òpó Daily Post. Abẹ́rẹ́ pé eléyìí òun náà tún ní agbára. Ẹ jẹ́ kí n tún fi ìròyìn eléyìí kí n fi tẹ̀síwájú. Ojú òpó Daily Post náà ni mo ti rí eléyìí níbi tó ti di wípé ẹni tó jẹ́ alága àjọ NUT ó ti sọ̀rọ̀, ó sì ní ẹ wò ó, lórí ìyanṣẹ́lódì aláìní gbèdéke tá a fẹ́ ṣe, owó náà sọ̀rọ̀. Ẹni tó jẹ́ pé àwọn olùkọ́ tó jẹ́ ti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti sẹ́kọ́ndìrì tí olú ilẹ̀ wa Àbújá ni wọ́n sọ wípé ẹ wò ó, kò sí nǹkan kan tí ó dá ìyanṣẹ́lódì wa dúró. Bákan náà ló di wípé kò sí ohunkóhun tí a ò ṣe bí ẹ ò bá dáhùn ìbéèrè wa kó tó di ọjọ́ Ọjọ́bọ̀ tó jẹ́ ọjọ́ Thursday ọ̀la. Ọ̀gbẹ́ni Stephen Knabayi òun ló sọ̀rọ̀ yìí tó jẹ́ alága àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ ti ìlú Àbújá. Òun ló fi ọ̀rọ̀ yìí léde fún àjọ àwọn akọ̀ròyìn ìjọ ti NAN léyìí tí wọ́n ní lẹ́yìn ìpàdé pàjáwìrì tó wáyé nílùú Àbújá ní ọjọ́ Ìṣẹ́gun Olúwa. Tẹ́ ò bá gbàgbé, àjọ tiwa tó jẹ́ ti ẹ̀ka tìlú Àbújá òun náà láti sọ wípé a ó bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 5 láti ọjọ́ 18 oṣù kọkànlá lórí bó ti di wípé wọn ò san owó oṣù àjẹ́lẹ̀ àwọn olùkọ́ wa.
Bákan náà, kò sí wípé àgbéga àwọn olùkọ́. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ àìsí ààbò yìí, òun náà tún kọjá bẹ́ẹ̀. Nígbà tó wá sọ̀rọ̀ lónìí, ẹ wo ṣe wá rí ìbéèrè àwọn olùkọ́ yìí, ọ̀nà méjì báyìí ló pín sí, lè tó fi kún wípé gbogbo àwọn olùkọ́ tí wọ́n wà lábẹ́ ìṣèjọba ti ìlú Àbújá, òun náà ló wá di wípé ọ̀rọ̀ kan gbogbo agbọ̀gbọ̀gbọ̀n. Àdèwà wò wípé kò bá dáa kí ìgbáyégbádùn àwọn aráàlú kò jẹ́ yín lógún. Ìdí rèé tá fi wá ní wípé ṣe rí ìyanṣẹ́lódì yìí, ó sì ń lọ lọ́wọ́. Ó jẹ́ ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 5, léyìí tí àwa lérò wípé ó ṣeé ṣe kó tẹnubodò ní ọjọ́ 24 oṣù yìí, léyìí tó jẹ́ èní gangan. Àmọ́ o, bí ìjọba àpapọ̀ bá wá dáhùn ìbéèrè wa, a jẹ́ wípé ìyanṣẹ́lódì yìí àwa ò ní dánu dúró, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ẹni tó jẹ́ alága àjọ NUT náà ló wá rọ àwọn alága gbogbo ọ̀hún létí pé ṣe rí àkókò tá a wà yìí tàbí fún ìyanṣẹ́lódì oníkìlọ̀, ìbádá kẹ́ ẹ lò ó dáadáa, kẹ́ ẹ fi jájọ bára wa sọ̀rọ̀, kájọ ní dáálọ̀gì, ká lè mọ ohun tá a ṣe, nítorí wípé bẹ́ẹ̀ bá kọ̀ láti ṣe eléyìí, àwa ó tẹ̀síwájú fún nínú ìyanṣẹ́lódì wa. Lẹ́yìn tá a sì wò wípé ọlá yìí, a rò wípé ẹ ó lo àǹfààní tó wà nílẹ̀ pé kájọ bára wa sọ̀rọ̀, kájẹ̀jọ mọ ohun tá a ṣe lórí ìbéèrè àwọn olùkọ́, nítorí pé gbogbo àwọn tá a béèrè yìí, owó náà ló jẹ́ dandan fún wa wípé kẹ́ ẹ bá wa ṣe. Bẹ́ẹ̀ bá wá kọ̀ tẹ́ wá lẹ̀ ò ní ṣe, a jẹ́ wípé ìyanṣẹ́lódì wa á tẹ̀síwájú náà. Ojú òpó Daily Post náà ni mo ti mú eléyìí níbi tẹ́ ti láǹfààní láti gba balance ẹ̀ tó wípé ẹni tó jẹ́ alága àjọ NUT ti sọ̀rọ̀ lóní, ẹ wò ó, lórí ìyanṣẹ́lódì aláìní gbèdéke wa, bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ò bá dá wa lóhùn, a jẹ́ pé àwa náà a ò ní dá ìyanṣẹ́lódì wa dúró. Ẹ gba balance ẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú. Kọ́pọ̀ eléyìí náà tún sọ wípé ìpínlẹ̀ Ògùn mọ̀ ti wá di ọgbà ìjà báyìí o, ó ti di ibi tí ìjà ti ń lọ lọ́tùn lósì. Ẹni tó jẹ́ apàṣẹ àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè ti ìpínlẹ̀ Ògùn tó jẹ́ ti Ògùn One Area Command, ìyẹn Dera Nnamdi, ló ti sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti wá rò wípé ìpínlẹ̀ Ògùn àti agbègbè Yewa ti wá di agbègbè ìjàkadì báyìí, látàrí bó ti di wípé wọ́n ṣe fàyàwọ́ ọjà wọlé lọ́tùn lósì. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè òun ló ti wá rọ̀ àwọn abalayé ní ìpínlẹ̀ Ògùn yẹn ìpínlẹ̀ yìí láti fi òpin sí ṣíṣe fàyàwọ́ àti ìpani nípakúpa tí wọ́n pa àwọn òṣìṣẹ́ àjọ ẹ̀ṣọ́ aláàbò, lẹ́yìn tó wá ní wípé ẹ jẹ́ kó ohun gbogbo yí padà, ààbò ìlú náà la wà fún lẹ́nu ìloro. Bó ti wá di wípé àwọn èèyàn ti wá ń ṣe fàyàwọ́ yìí, ó ní kò yé wa. Nnamdi ló sọ̀rọ̀ yìí nígbà tó ṣe àbẹ̀wò ẹ̀lẹ́mbẹ̀ẹ́ sí ọba àwọn ọba àlàyé tó wà ní Yewa, ìyẹn tó jẹ́ wípé ó jẹ́ olórí gbogbo ọba ilẹ̀ Ẹ̀gbá, Ọba Kẹ́hìndé Olúgbélé, àti ẹni tó jẹ́ Aláké tó tún jẹ́ olórí gbogbo ọba ilẹ̀ Ẹ̀gbá. Alákọ̀ọ́kọ́ ló jẹ́ olórí àwọn ọba, ìyẹn Ọba Kẹ́hìndé Olúgbélé, àti ọba Aláké tó gangan wá jẹ́ olórí gbogbo ọba nílẹ̀ Ẹ̀gbá wa, Ọba Adédọ̀tun Gbádébọ̀, àti Àgùrá ti Gbàgùrá, Ọba Sabur Bakre, ní àwọn ààfin wọn. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè yìí, òun náà ló wá rọ àwọn ọba aláyé lónìí, ẹ wò ó, ẹ bá àwọn èèyàn yín sọ̀rọ̀, nítorí wípé àwọn wọ̀nyí náà ni wọ́n máa ń ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ wa, ìyẹn òṣìṣẹ́ àwọn àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè nígbà tó bá ń ṣiṣẹ́ wọn lọ́wọ́. Nígbà tó bá àwọn ọba aláyé sọ̀rọ̀, Nnamdi wá rawọ́ ẹ̀bẹ̀ sí wọn wípé kí wọ́n jọ pawọ́pọ̀, wípé kí wọ́n dá fàyàwọ́ dúró, àti wípé gbogbo àwọn fàyàwọ́ yìí òun náà ló fa bí wọ́n ti ń ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ wọn. Bákan náà ní tẹ́ ò bá gbàgbé ìpanípakúpa tí wọ́n pa àwọn òṣìṣẹ́ méjì tó jẹ́ ti àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ní abúlé kan ní apá àríwá Yewa, òun náà ló di wípé lẹ́yìn náà tó fẹ́ dá ọ̀hún ọ̀hún sílẹ̀, ló wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn balayé, ẹ dákun, ẹ jẹ́ àjọṣe kí ẹnu lóró yìí kó lè jẹ́ ibi tí yóò jẹ́ wípé ètò ààbò bẹ̀ ó múnádóko, ètò ààbò bẹ̀ ó lè dán léyìí tí ò sì sí wàhálà inú. Bákan náà ló ní àwọn èèyàn ti ń pe ìpínlẹ̀ Ògùn ní ọgbà ìjàkadì, ẹ dákun, ẹ wá jẹ́ ayé gbogbo èròǹgbà wọn, ẹ jẹ́ àyè padà. Wọ́n ní ìjà lẹ́ni ìjà lọ́la náà ni wọ́n fi ń jà ní ìpínlẹ̀ Ògùn, àwa ò dẹ̀ nífẹ̀ẹ́ kórí báyìí. Wọ́n ní ṣe wá rí àwọn fàyàwọ́ yìí bó ṣe ń ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè, wọ́n ló ti ń pọ̀ jù, pé ẹ wá gbìyànjú kẹ̀já dánudúró ká sì wá wọ̀rọ̀kọ̀ ká fi ṣàdá lórí ẹ̀. Ẹ láǹfààní láti gba balance ìròyìn yìí lójú òpó Daily Post náà ni. Ẹ jẹ́ kí n tún fi ìròyìn eléyìí kí n fi tẹ̀ sọ́wọ́ wájú níbi tó ti di wípé ọlọ́pàá kan tó jẹ́ pé ayédèrú ni wọ́n, àwọn méjì ni wọ́n pera wọn ní ọlọ́pàá, eléyìí tí wọ́n ní wọ́n so àwọn mọ́ ẹ̀ka kan léyìí tí wọ́n ń pọ̀wọ́ ìwà ìdígunjalè náà ní ọwọ́ àwọn ọlọ́pàá ti ìlú Àbújá, òun ló mà ti tẹ̀ ọ́. Ìwé ìròyìn The Punch ló punch ìròyìn eléyìí síta lónìí. Àwọn wọ̀nyí tí wọ́n pera wọn ní ọlọ́pàá, àwọn náà ni wọ́n lọ síbi ìgbafẹ́ kan tó wà ní agbègbè Ìdó ní olú ilẹ̀ wa Àbújá.
Léyìí tí wọ́n fẹ́ lọ mú akẹ́kọ̀ọ́ fáfitì kan tó jẹ́ fáfitì Àbújá, ìyẹn University of Abuja, léyìí tí wọ́n fura sí wípé ó jẹ́ alùjìbìtì orí ẹ̀rọ ayélujára, eléyìí tá a mọ̀ sí internet fraudster, ìyẹn yahoo yahoo bá a ṣe ń pè é. Ẹ wo, àwa gbọ́ wípé wọ́n gba owó tó tó mílíọ̀nù 1 owó náírà, ìyẹn ₦1 million, kó tó di wípé wọ́n fi afurasí yìí sílẹ̀. Wọ́n sì tún wá dúnkòokò mọ́ wípé àwọn òfin sí ilé ìwòsàn Ìdó ẹ̀ sí ilé iṣẹ́ ọlọ́pàá Ìdó, ìyẹn Ìdó Police Station, bó bá kọ̀ láti má dá wọn lóhùn. Ẹni tọ́rọ̀ náà ṣojú tóun náà wá sọ̀rọ̀ lónìí, ẹ wo, lóòótọ́ ni wípé àwọn wọ̀nyí ni wọ́n pe àwọn afurasí yìí náà ni wọ́n pe àwọn ọ̀rẹ́ rẹ̀, tó sì pé wípé òun lọ sí iléeṣẹ́ ọlọ́pàá, léyìí tó di pé àwọn ọlọ́pàá náà ni wọ́n pè wípé òun jẹ́ afurasí alójìbìtì orí ẹ̀rọ ayélujára. Bákan náà ni àwọn ọlọ́pàá tí wọ́n jẹ́ ayédèrú ọ̀hún ni wọ́n wá wá síbì kan láti wá gbafẹ́ ní ọjọ́ Àbámẹ́ta lójúmọ́ àti rí wípé wọ́n fẹ́ mú akẹ́kọ̀ọ́ èyí léyìí tí wọ́n ní àwọn ọlọ́pàá làwọn, láì dẹ̀mọ̀ wípé wọn kì í ṣe ọlọ́pàá. Ohun kan tó tún wá ṣẹlẹ̀ tó tún ayẹyẹ lẹ́nu wípé bí wọ́n ti mú yìí, òun náà ló jẹ́ wípé wọ́n wá pẹ̀lú àwòrán arákùnrin tí wọ́n fẹ́ mú yìí. Wọ́n ní lẹ́yìn gbogbo dírámà, gbogbo eré tí wọ́n ṣe yìí, wọ́n wá béèrè fún ọ̀dà tó bá fẹ́ ká fiọ́lẹ̀, ₦1 million ni a ó sì fiọ́lẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ àwọn ò mú ọ. Ó di wípé ó lọ sí àgọ́ wa wọ́n lẹ́yìn ilé ìwọ́n bá tó wá bọ́ sí àgọ́ wa yìí, ó jẹ́ pé ilé ẹjọ́ yánú o. Lẹ́yìn ilé ẹjọ́, a jẹ́ wípé orí ẹ̀wọ̀n ènìyàn. Lẹ́yìn ìgbà tó wá gbọ́ ilé yìí ló wá ní ẹ̀yìn ó dá òun mọ ilé ìwòsàn tí wọ́n òun mọ ilé iṣẹ́ ọlọ́pàá tí wọ́n sọ yìí, ẹ mọ́ bínú, ilé ìwòsàn tó kó sí mi lẹ́nu wọ́n ní òun mọ ilé iṣẹ́ ọlọ́pàá tí wọ́n sọ yìí, ó dá ẹ̀yìn jájọ débẹ̀. Bàbá wa débẹ̀, á jẹ́ pé òun wá láǹfààní láti bá wọn sọ̀rọ̀. Ẹ̀ẹ́bẹ̀ náà lọ́wọ́ ti wá di wípé ọ̀rọ̀ wá di iṣu ata yanyan ọ̀fọ́n bá tọ̀ gbẹ̀gìrì kò ní kálukú bá pẹ́ ọ̀rọ̀ pé ah, àṣẹ yìí tẹ́ pé ayé lọ́lọ́pàá, àṣẹ yìí oṣù ọlọ́pàá lẹ́dẹ̀ ní kí ọmọ yìí kó mú ₦1 million wá. Ẹ̀rí pé eléyìí náà tó ní agbára. Ẹ láǹfààní láti gba balance ìròyìn. Ìwé ìròyìn The Punch òun náà ló punch níbi tí ọwọ́ ti bá àwọn ọlọ́pàá méjì tí wọ́n jẹ́ ayédèrú ọlọ́pàá, léyìí tó sì ń pera wọn ní ọlọ́pàá tòótọ́, tó ń béèrè owó tó tó mílíọ̀nù 1 náírà lọ́wọ́ akẹ́kọ̀ọ́ kan tí wọ́n ní àwọn furasí wípé ó jẹ́ alùjìbìtì orí ẹ̀rọ ayélujára. Ẹ jẹ́ kí n tún fi ìròyìn eléyìí kí n fi tẹ̀síwájú níbi tó ti di wípé àwọn kan tí ó jẹ́ òṣìṣẹ́ àgbà níbẹ̀ náà, yẹn Hamzat Lawal, léyìí tó ń rí sí ọ̀rọ̀ ìdàgbàsókè òun ní ọjọ́ Ìṣẹ́gun ló sọ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn ọ̀dọ́ ni wọ́n ẹ wò ó, ẹ gbìyànjú kí ẹ lo gbogbo akitiyan yín láti rí wípé ẹ̀yin lẹ́ ń gba gbogbo àkànṣe iṣẹ́ tó bá jẹ́ ti ìjọba ní gbogbo àgbègbè yín, kẹ́ẹ̀dẹ̀ rí wípé ẹ tú àṣírí gbogbo àwọn amòòkùnṣìkà káàkiri. Lawal ló sọ̀rọ̀ ètò ní gbogbo ẹ̀yin ọ̀dọ́, àkókò ti tó fún yín báyìí pé kẹ́ ẹ jí, ẹ ti ń sùn jù, bẹ́ẹ̀ ṣe ń sùn yìí náà ló fà á tó fi di wípé wọ́n fi ń jẹ gàba lé yín lórí. Ẹ ò bá gbìyànjú kẹ́ ẹ dìde, kẹ́ ẹ dẹ̀ sọ ohun tẹ́ ẹ fẹ́ fúnjọba. Gbogbo àwọn àkànṣe iṣẹ́ tó bá ń lọ káàkiri gbogbo tẹ́ ẹ bá wà, ẹ yẹ gbìyànjú kẹ́ ẹ máa gbà wọ́n, kẹ́ ẹ máa ṣe wọ́n. Àwọn tí bá wá rí wípé wọ́n wá wo ìwà ìbàjẹ́ láàrin yín, ẹ jáwọ́ ọ̀nà tá a fi fi ojú wọn ba ilé ẹjọ́, ká lè mọ̀ bá ti wọ́wọ̀rọ̀ kan ṣàdá, nítorí wípé àwa ò ní fẹ́ kórílẹ̀-èdè yóò bàjẹ́. Ẹ wo ìwé ìròyìn The Punch, òun náà ló punch eléyìí síta. Ẹ láǹfààní láti gbà tìyín mú bẹ́ẹ̀. Ẹ kí n tún ka ìròyìn eléyìí sí etí ìgbọ̀yìn. Ẹni tó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, ìyẹn Yẹmí Ọ̀ṣínbàjò, ló ti ní ṣẹ́rí àgbáyé àti orílẹ̀-èdè Nàìjíríà ó mọ̀ ti di wípé àmọ̀ ti wà ní igun méjì síra wa. Ó sọ̀rọ̀ yìí ní agbègbè ẹ̀yìn ní Yunifásitì ti Ìbàdàn nígbà tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àṣà lóní ṣẹ́rí lórí ọ̀rọ̀ ti ìtànkálẹ̀ àìsàn kòrónà tí a tún lè pè ní COVID-19 àti àyípadà ojú ọjọ́. A rí wípé eléyìí ó ti fẹ́ máa da ayé rú, ó lè ti fẹ́ máa da ìgbáyé gbádùn àwọn ará ìlú rú. Ṣùgbọ́n ẹ̀kọ́ tá a lè rí kọ́ pẹ̀lú gbogbo eléyìí ni wípé ẹ jẹ́ ká rí wípé a mú àṣà wa lókùnkúndùn, nítorí àṣà yìí kò wọ́n kí ń ṣe ohun àfihẹ́yìn tẹ́gun fi sọ. A lè lo àṣà
Àwọn nǹkan tá à ń ròyìn
á túbọ̀ máa lọ, pàápàá lórí ti ìtànkálẹ̀ àìsàn kòrónà àti COVID-19. A ó rí wípé ó ti mú àyípadà bá ojú ọjọ́, ó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ kó yípadà. Wípé ẹ jẹ́ ká mú agbára wa ká mú láti ẹ̀ka tó jẹ mọ́ ọ̀rọ̀ àṣà wa, nítorí pé àwọn èèyàn ti pa àṣà tì, àṣà aláṣà là ń ṣe. Èyí ló wà fà á tí àwọn míì fi ń jẹ gàba lé wa lórí. Ẹ bá wá já gbìyànjú ká wò ó wípé ká gba àṣà tiwa láàyè, ká dẹ̀ lè mọ̀ wípé àṣà yìí òun náà ní ó ràn wá lọ́wọ́ ní gbogbo ohun tá a bá fẹ́ ṣe. Ìwé ìròyìn The Punch náà ni mo rí tó punch eléyìí síta. Máa fi ìròyìn eléyìí máa fi káàdì ẹ̀ lẹ̀ lápá ọ̀dọ̀ tèmi bí yìí, torí ìròyìn òun náà ó ní agbára díẹ̀, àmọ́ ẹ jẹ́ kí n kà á ká lè jọgbọ́. Arábìnrin.
Kan léyìí tó jẹ́ àwa tó jẹ́ èrò ọkọ̀ kan, òun náà ló mà ti di wípé ó fọ́ àfọ́kùgò tó sì fi dẹ́mu lẹ́gbẹ̀ẹ́ tó jẹ́ dẹ́rẹ́bà ọkọ̀ kan, ìyẹn àwọn tó máa ń pè ní Uber driver. Lórí kí ni bó lọ̀rọ̀ wọn ti ṣẹlẹ̀, ẹni tó jẹ́ awakọ̀ Uber, ìyẹn Uber driver tí wọ́n porúkọ rẹ̀ ní Adéwálé, òun ló ti fi ẹ̀sùn kan èrò tó gbé, ìyẹn Laura. Ó ní Laura náà ni ó fi àfọ́kùgò ló fi gún òun lákòókò ìgbà táwọn jọ ní èdè àìyedè ráńpẹ́ ní agbègbè Agungi ní Àjà ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí Punch ṣe fi ìròyìn ọ̀hún léta lónìí, Adéwálé ló ní òun gbé arábìnrin yìí láti Àjàó Estate, àwọn tá a bá mọ Àjàó Estate, ó lóun dẹ̀ ń gbé lọ sí ilé ọ̀rẹ́ rẹ̀ tó wà ní Àjà ní ọjọ́ Ìṣẹ́gun. Lẹ́yìn ìgbà tí òun débẹ̀ ló wá béèrè owó lọ́wọ́ arábìnrin lónìí, "Àǹtí Laura, ẹ dákun, owó tí mo béèrè lọ́wọ́ yín àbí owó ọkọ̀ yín, ó yá, ẹ bá san báyìí." Lánàá, à owó màá nílè san owó yẹn báyìí nítorí pé mobile app tóun ń lò kò sí network o. Bẹ́ẹ̀ ló ti wá wò pé ìgbà tí ẹ̀ ń bọ̀, ẹ̀ sọ fún mi pé mobile app yóò ṣiṣẹ́ o. Ló wà ní arákùnrin tó jẹ́ dẹ́rẹ́bà yìí tó jẹ́ ẹni ọdún 42 ló ní èrò yìí náà ló wá wọlé pé ó dá, ẹ jẹ́ kó wọlé, ọ̀rí òun tóun lọ bá, ẹ jẹ́ kóun bá yín gbọ́wọ́ yín lọ́wọ́ ẹ̀. Nígbà tí ó dé, ló bá kó 2,000 owó náírà dé, ìyẹn ₦2,000. Ibẹ̀ náà lákùnrin tí owó yóò ṣe ₦2,000 o, 4,100 náírà, ìyẹn ₦4,000 lówó yín. Ibẹ̀ náà wà lọ́rọ̀ yìí tí wọ́n fẹ́ fa gbọ́n mi sí omi òtún pé ₦2,000 ni òun san. Arákùnrin dẹ̀ ní pé ₦4,100 lówó yín. Ibẹ̀ ló tún àwò ó dáa, kí ni tí wọ́n ṣe tí wọ́n fi gba òun lẹ̀ lọ́wọ́ arákùnrin dẹ́rẹ́bà yìí? Ló bá wo ẹ̀gbẹ́ rẹ̀ bẹ́ẹ̀ lórí ìgò kan, ló bá pa á mọ́lẹ̀, ló fi wá dẹ̀mú lẹ́gbẹ̀ẹ́ arákùnrin yìí. Ẹ wo arákùnrin adúgbò kó sì wà láyé láti lè sọ ìròyìn yìí. Abẹ́rẹ́ pé eléyìí ó ní agbára. Ẹ lè gba balance ìròyìn yìí lójú òpó The Post àti The Punch, ibẹ̀ náà ni wọ́n jọ punch ẹ̀ síta. Ẹ̀rọ mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé eléyìí náà láwàá gbà dé apá bíi tá a ti mú ọ̀kan tàbí méjì tá a máa sọ̀rọ̀ lé lórí lápá bí yìí. Ṣe rí ohun àkọ́kọ́ tí mo fẹ́ ká jọ sọ̀rọ̀ lé lórí níbẹ̀, òun náà ni ìròyìn tó ti lọ káàkiri láti bí ijọ́ mẹ́ta yìí lórí ìfẹ̀hónúhàn ti EndSARS àti ohun tí ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ìròyìn àti àṣà tó sọ, ìyẹn Alhaji Lai Mohammed. Kọ́lọ́hún ṣàánú wa ni. Ṣẹ́yìn lórí ti ìfẹ̀hónúhàn ti EndSARS yìí, gbogbo wa náà la mọ̀ tó lọ, pàápàá ohun tó ṣẹlẹ̀ ní tógèètì Lẹ́kì, bó ti wá di wípé ìjọba ìpínlẹ̀ Èkó gbé àwọn kan kalẹ̀ wípé àwọn wọ̀nyí náà ni kí wọ́n máa ṣe ìwádìí gbogbo ìwé ẹ̀dùn àti ìwé ẹ̀sùn tá a mọ̀ sí petition táwọn èèyàn sọ nípa bí wọ́n ti pa àwọn mọ̀lẹ́bí wọn. Nígbà tó yá lẹ́yìn ọjọ́ wọ̀nyí, tá a bá lè gbìyànjú ká flashback, ká wò ó sẹ́yìn ní ọdún tó kọjá, ṣe rántí pé nígbà tó yá tó di wípé ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ làwọn kan lọ tán lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n ní à ẹ̀yìn kò sí kankan tó ṣẹlẹ̀ bí ibi yìí, ó mọ́ fófò, ibi yìí ó rí bákan bákan. Lẹ́yìn ìgbà tó yá ni wọ́n tún ní àwọn kan tún ní wọ́n rí kámẹ́rà, ẹ̀yìn rẹ̀yìn là tó padà mọ bí kámẹ́rà ṣe jẹ́. Ìgbà tó yá wọ́n ní àwọn ọmọ ológun kọ́ ni wọ́n débẹ̀. Ìgbà tó yá àwọn kan tún ní àwọn ọmọ ológun ló lọ bẹ̀ lóòótọ́, àmọ́ kò sí nǹkan tó ṣẹlẹ̀. Àmọ́ ní ìsìn náà ni ẹni tó wá jẹ́ alákòóso fọ́rọ̀ ìròyìn àti àṣà, ìyẹn Lai Mohammed, wọ́n wá dúró lórí ọ̀rọ̀ wípé àníṣe kò sí ẹnì kankan tó jáde láyé tó gbẹ̀mí mì lákòókò ìgbà tí ìfẹ̀hónúhàn ti EndSARS tó ṣẹlẹ̀ ní ọdún tó kọjá tó wáyé. Wọ́n ní kò sí ẹ̀dá Ọlọ́run kankan tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn. Ní nǹkan bí ọ̀sẹ̀ tó kọjá, wọ́n ní èèyàn mẹ́sàn-án ló bá ìṣẹ̀lẹ̀ náà rìn. Gbàtà tó wá fi gbọ́ lọ́sẹ̀ yìí, wọ́n tún ní kò sí ẹnikẹ́ni tó bá rìn. Ìgbà tó yá a tún gbọ́ wọ́n ní rọ́bà bullet ni wọ́n lò, pé kò ń ṣe ọta, wípé ọta tó jẹ́ rọ́bà lásán òun ni wọ́n lò. Bẹ́ẹ̀ náà ní àwọn ò rí òkú ẹnikẹ́ni. Ìgbà tó yá wọ́n ní kò sí àwọn ọmọ ológun tó débẹ̀. Nígbò yá tún gbọ́ wọ́n láwọn ọmọ ológun tó lọ bẹ̀, wọ́n kàn lọ dáàbò bo àwọn aráàlú ni. Ẹ gbọ́, èwo gan láti ẹ̀fẹ́ dìmú ní gbogbo ọ̀rọ̀ yìí gan? Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ gbogbo tí lọ gbogbo alámọ̀ ó tọ́ o. Ẹ má jà á gọ sẹ́yìn kankan, ẹ̀yin lè gbìyànjú ọ̀wọ́ a lè sápamọ́ sẹ́yìn kankan. Nígbà tá a bá wá mọ òótọ́, ẹ jọ̀ọ́, kí ló dé tá a lè sòótọ́ ọ̀rọ̀? Àmọ́ tó ń lọ, àrí tó ń lọ, gbogbo wa la mọ̀. Tá a bá ní pé ká gbọ́n, kò sẹ́ni tó gbọ́n pa àlè gbọ́n gbọ́n ká gbọ́n kọjá ọgbọ́n fúnra rẹ̀. Ẹ wá já gbìyànjú, ṣé tá a bá wá sọ òótọ́ yìí, ẹ jọ̀ọ́, kí ló fẹ́ dà? Irọ́ tá à ń pa yìí bí ipa akọ̀ tó fi dákún gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Torí bẹ́ẹ̀ náà lálákòóso ṣàdúró lórí ọ̀rọ̀ yìí wípé ìyẹn Lai Mohammed pé a ní o kò sí ní tó ṣẹlẹ̀, ẹ̀yìn kò sí ní tó a fẹ́ ṣe sí, ẹ̀yìn kò nǹkan kan ò ṣẹlẹ̀, àwọn èèyàn ò kú. Gbogbo àwọn mọ̀lẹ́bí tá a wá sọ sínú ìpayín keke, sínú ẹkún kọ́, ẹ jọ̀ọ́, kí ni káwọn èèyàn ṣe? Àwọn mọ̀lẹ́bí kan àti jẹ́ pé títí di èní yìí wọn ò tí ì rí òkú mọ̀lẹ́bí wọn. Àwọn mìíràn tó jẹ́ pé wọ́n rí báyìí, àmọ́ ẹ̀dẹ̀ sì dúró lórí ọ̀rọ̀ wípé àní ẹnì kankan ò bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn, àní ẹnì kankan ò jáde láyé. Bẹ́ẹ̀ náà ni Alhaji Lai Mohammed wọ́n tẹ̀síwájú láti fi ọ̀rọ̀ ọ̀hún síta. Wọ́n ní àwọn ọmọ ológun wa wọ́n draft wọn ni, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, kò sẹ́ni tó bá rìn, wọn ò ṣe kankan.
Bẹ́ẹ̀ lọ́jọ́ ẹ̀ là ń gbọ́ wọ́n ní àwọn tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn yìí tó bá ti gbìyànjú tó lè mú àsíá orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tá a mọ̀ sí Nigeria flag, wọ́n ní tó bá mú un dání pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, wọn lè yìnbọn fún wọn. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ wọ̀nyí wọ́n lọ ra Nigeria flag, wọ́n rà á jọ, wọ́n mú dání. Bẹ́ẹ̀ náà ni wọ́n dẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní yìnbọn wọn pẹ̀lú wípé wọ́n mú àsíá orílẹ̀-èdè Nàìjíríà dání. Bẹ́ẹ̀ ni àsíá wa ó wá kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ àwọn aráàlú, ẹ̀jẹ̀ àwọn aráàlú tẹ̀ ń jọba lé lórí. Bẹ́ẹ̀ ọmọ yìí bó ṣe yìnbọn fún wọn yìí, bẹ́ẹ̀ náà tún kọrin tó jẹ́ orílẹ̀-èdè wa, ìyẹn national anthem wa. Ẹ̀dẹ̀ tún yìnbọn fún wọn bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ sì tún dúró lórí ọ̀rọ̀ wípé àní o, kò sí ẹnikẹ́ni tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn. Ẹ jẹ́ àrò òre o, kò sí ní tá a bá ṣe lè ní ọ̀rọ̀ ìtàn ní bòdòlà o. Ẹ jẹ́ àmọ̀ bá ti fi àkọsílẹ̀ rẹ̀, ẹ jẹ́ àmọ̀ bá ti fi sílẹ̀. Gbogbo àwọn wọ̀nyí tẹ ní pé kọ̀ọ̀rọ̀ wọn ò rí bẹ́ẹ̀, iṣẹ́ rò wípé lẹ́dàá wọn sùn ṣáá. Wọ́n ní àwọn burú lẹ́nu àbọ̀ rẹ̀. Èmi ò ní wò, èmi ò ní fẹ́ sọ́jú báyìí lọ, nítorí gbogbo ìròyìn tí mò ń rí látàárọ̀ ó jẹ mọ́ ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ làwọn kan ní àwọn ò ní gbàṣẹ pé irọ́ ni Lai Muhammed ń pa. Bẹ́ẹ̀ Lai Muhammed dúró wípé àní irọ́ làwọn aráàlú ń pasẹ́ pé kò sẹ́ni kankan tó jáde láyé, kò sẹ́ni tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn, kò sí ní tó ṣẹlẹ̀. Bí nǹkan bá ṣẹlẹ̀, bí nǹkan ò ní ṣẹlẹ̀, mo mọ̀ pé bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan báyìí òtítọ́ máa bọ̀. Kò sí bá ṣe lè parọ́ títí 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 tí èéfín nìwà kò sí ní àpàdà rú jáde ni. Mo mọ̀ pé òótọ́ yìí a ó padà rí, yóò farahàn nígbà tó wà fi di ọ̀la. Ẹ wá já gbìyànjú, ẹ já ṣe dáadáa o, ẹ já wa náà robi tá à ń lọ o, ẹ já robi ẹ àgbà náà làwa náà ń dà yìí, ẹ já ro o. Àwọn wọ̀nyí wọ́n gbìyànjú láti fi ẹ̀hónú hàn lórí bórílẹ̀-èdè Nàìjíríà ó ṣe dáa, àmọ́ ẹ̀yìn wò wípé rárá, kàkà tí ó fi da, àfi ká ya mọ́ dojú ẹ̀ dé, ká mọ́ dojú ẹ̀ dé, ká rò òótọ́ ńlẹ̀, ká mọ́ lè sọ. Ẹ jẹ́ gbìyànjú ká ṣe ohun tó tọ́ àti eléyìí tó yẹ. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún wò ó wípé ká tún jọ sọ̀rọ̀ lé lórí, torí pé bá ní pé kí n dúró lórí ọ̀rọ̀ ti EndSARS yẹn, ẹ̀wọ̀ ajẹ́ pé òun nìkan náà lásọ̀rọ̀ lé lórí ẹ̀ lẹ́nìí. Ohun kejì tí mo tún wò wípé ká tún jọ sọ, òun náà ni bó ti wá di wípé ìwà màgòmágó, ìwà ìpànìyàn ó ń pọ̀ káàkiri. Ọ̀rọ̀ yìí náà la máa ń mẹ́nubà ní gbogbo ìgbà. Àwọn eléyìí dábàá débì yìí kò sálàáfíà mọ́, tábà dé tọ̀hún kò sálàáfíà mọ́, kò sí ìfọ̀kànbalẹ̀. Ọ̀rọ̀ ààbò ó ti wá di nǹkan tó wá ti di pé ó ti wá di tọ́rọ́ fọ́nkálé báyìí, a ò rí mọ́, kò sábò, kò sí nǹkan kan fún ẹnikẹ́ni. Ẹ jẹ́ ká gbìyànjú ká rí wípé ọ̀rọ̀ ààbò yìí amúlẹ̀dán. Èyí tó fà tó ń sọ̀rọ̀ yìí náà ni ti fàyàwọ́ tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn ní gbogbo ìgbà. Kò sáàbò mọ́. Àwọn tí wọ́n ní pé kó máa bá wa ṣọ́ ẹnu ìloro wa, àwọn wọ̀nyí náà la tún gbìyànjú tá a tún dẹ̀mí wọn légbodò. Kí ló dé tá a lè gbìyànjú ká wò ó wípé ká dáàbò bo àwọn wọ̀nyí? Ẹ jẹ́ káàbò wọn kó jẹ wá lógún. Wọ́n ní pé kán dúró lẹ́nu ìloro, àwọn tó fẹ́ ṣe fàyàwọ́ wọlé, àwọn náà tún kọjú ìjà sí wọn, wọ́n tún pa àwọn ẹ̀ṣọ́ aláàbò wa. Nígbà tó wá ti wá di wípé ìjà ti wá ń tọ àwọn tá a rò pọ́n lè máa dáàbò bò wá, ẹ jọ̀ọ́, kí ló tún kù? Àjẹpẹ́ káwa náà fúnra wa ká gbìyànjú ká máa dáàbò bo ara wa. Ẹ já ṣe ohun tó tọ́ o, torí ohun tó tọ́ àti tó yẹ ló yẹ ká ṣe. Ẹ mọ̀ páwo ò ní yé pariwo pé ìṣọ̀kan àti orílẹ̀-èdè, ìṣọ̀kan àtàláfíà òun ló jẹ wá lógún. Níta bá dé wàá mọ̀ pé ó yẹ ká ṣe, ẹ já ṣe ohun tá a bá ti lè mójú wa kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká mójútó. Kò ní bàjẹ́ ò lágbára Ọlọ́run. Èmi náà mọ̀ pé kò ní bàjẹ́. Gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan yóò gba ìtura láṣẹ Olódùmarè. Orílẹ̀-èdè Nàìjíríà náà yóò padà dẹ tolórí tẹlẹ̀mù lọ́rùn. Àwọn ẹja rò ó dáadáa o, kó má dàbí pé kó tó wá dáa tán, kó má jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti wá bá ìṣẹ̀lẹ̀ rìn. Ẹja wo láti ọdún tó kọjá sí ọdún yìí, ogunlọ́gọ̀ àwọn èèyàn tí wọ́n ti gbẹ́mìí mì lórílẹ̀-èdè yìí ó kọjá bẹ́ẹ̀. Ẹja mọ̀ bá ti ṣe o, kẹ́mi àwọn èèyàn ẹ jẹ́ kó máa jẹ wá lógún. Ẹ wo, ẹ má jẹ́ mu jù báyìí lọ jàre fún tèmi, torí pé bàbá ní ká máa bá a lọ, ká máa bá a lọ, ajẹ́pọ̀ ọ̀rọ̀ òun yóò pọ̀, yóò pọ̀ kọjá bẹ́ẹ̀. Ṣẹ́yìn ò gbàgbé pẹ̀lú àǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri, lójú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, subscribe tẹ̀lé lẹ́gbẹ̀rẹ̀ yẹn, ẹ̀yẹn tẹ̀ ẹ́. Ṣé wàá rí aago ìránnilétí tí ń bẹ́ nítòsí rẹ̀, ẹ̀yin náà tẹ̀ yún papọ̀. Méjèèjì náà ní mọ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀gbà tí gbogbo àwọn ètò wa tó bá ti wà ńlẹ̀ tá a bá ti pò ó pọ̀ tán. Bákan náà lójú òpó ti Facebook, ẹ bá wa dọ̀rẹ́, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ṣẹ́rí lójú òpó ti Instagram, àwa ń bẹ̀ náà, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ pé mo sọ fún yín pé ẹ láǹfààní láti wá polówó ọjà yín lọ́dọ̀ wọn àhà yín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ rí yẹn, ẹ̀yin ẹ gbìyànjú kẹ́ ẹ mú ẹ pè pé ẹ fi wá polówó ọjà ni o. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ṣe, gbogbo bẹ́ẹ̀ ṣe máa rìn, gbogbo bẹ́ẹ̀ ṣe máa tọ́, gbogbo ẹ̀ náà la máa jẹ́ kó yé yín. Ẹ wo, owó òdàkọ̀ mu ni, ẹ̀yin sọ pé mo sọ bẹ́ẹ̀. Owó òdàkọ̀ mu, owó kódà kò sẹ́yìn lè wẹ̀ rárá báyìí, ẹ̀yin náà máa rí pé rere lolúwa. Ẹ wò ó, títí ọ̀la tá a tún máa pàdé lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Bí mo ṣe máa ń sọ Ẹ já ṣe rere o, ìkà ò pé. Bàbá rẹ̀ nìkan lẹ́gbẹ̀ẹ́ wa tí ń hùwà bí ẹ já jẹ́ òye wípé má ṣe bímọ, torí níta bá wù lẹ́nìí, ọ̀rọ̀ ìtàn ni ó dà bódọ̀la. Kó mọ̀ wá dàbí wípé àwa sọ̀kò sọ́jà, ara ilé ẹni ló ń bá. Títí ọ̀la ọ̀hún, Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tèmi jẹ́. Ẹ ṣeun ṣeun tẹ̀ ń gbọ́ wá, ẹ ṣeun ṣeun tẹ̀ ń wò wá níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ìpàdé mi àti yín ó di wọ̀ bí ọjọ́rọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.